Ẹ̀yin èèyàn wa, wọ́n ní tí Naomi bá ń sọ wípé kábíyèsí òun ò fẹ́ padà sáàfin. Kábíyèsí òun nífẹ̀ẹ́ yín o. Kò sí nǹkan tí ẹ fi tẹ́ òun lọ́rùn. Ṣùgbọ́n ààfin yẹn nìkan ni ẹ fi tẹ́ òun lọ́rùn. Ààfin yẹn nìkan ni ò tẹ́ òun, òun kò tẹ́ òun lọ́rùn. Ẹ dẹ̀ jẹ́ kó tẹ́ òun lọ́rùn. Torí gbogbo nǹkan tó ń sọ, tó complain nípa nǹkan tó ṣẹlẹ̀ láàfin, kò sí tí kábíyèsí dá sí. Kò sí tí kábíyèsí mú ṣẹ pé à, irú eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe máa ṣe. Ìtò sọ pé kó, ìtò bẹ́ẹ̀ lẹ́rù yẹn, a máa yọ kúrò, a máa mú kúrò, ọkàn ẹ máa balẹ̀. Wọ́n ní irọ́ ni o. Kábíyèsí ṣá continue máa fún kábíyèsí, máa fún Naomi ní gift, gift. Ṣé gift yẹn ni ló máa ní kán yóò ṣẹ̀rù bà Naomi láàfin? Torí Naomi, ibẹ̀ yẹn kún fún ẹ̀rù fún òun. Ẹ́, bọ́n harm wọn fẹ́ harm àwọn ọmọ òun. Pé kí ni ìtumọ̀ yẹn nù nǹkan, kábíyèsí? Because lójú tí yín sìn, ẹ sọ pé òun láṣejù. Lójú tàwọn ọmọ ará, wọ́n sọ pé òun láṣejù. Ẹni tó bá gbàdúrà pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí Naomi láàfin yẹn pé kó ṣẹlẹ̀ sí òun, ẹ ò, ojú ń tọ̀ máa bó ni o. Torí nǹkan tí Naomi ń gbà bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ torí ìfẹ́ tó ní sí kábíyèsí ló ṣe continue tẹ́ máa máa rí láàfin. Ju gbogbo ẹ lọ torí àwọn ọmọ ẹ̀ yẹn. Torí àwọn abiyamọ tòótọ́, àwọn abiyamọ tó gbádùn. Àwọn abiyamọ tó jẹ́ pé wọ́n rere ló máa bá wọn títí ayérayé, wọ́n ò ní rógun ìbànújẹ́ nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni àwọn abiyamọ gidi, àwọn abiyamọ tòótọ́. Yes, àwọn abiyamọ tó fi ń tọrọ fún abiyamọ. Òun là wà. Àti gbogbo àwọn olólùfẹ́ wa, àti gbogbo àwọn olólùfẹ́ Naomi. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn tó bẹ̀rù Ọlọ́run. Bíbélì sọ pé òun yóò mú agbára wọn le. Wọ́n sáré, kì yóò sì rẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni, wọ́n á fi ìyẹ́ fò bí idì. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn mi, ibi tá à ń lọ ò jìnnà. Ibi tá à ń yà sí yẹn ló pọ̀ jù. Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ní Naomi àti kábíyèsí, wọ́n ṣà ní kó wá sáàfin. Ó mú Tadéníkàwò. Wọ́n ní màmá àwọn tó fojú jọ rẹ̀ àṣẹ ọ̀tá ògbólógbòó ni wọ́n. Àwọn stepmother kábíyèsí. Wọ́n ní ẹ sọ, ájú ayé ta ni ó mọ̀ pé kí wọ́n fẹ́ràn sẹ́nu kan wá tì. Wọ́n ní ó fẹjọ́ sùn kábíyèsí. Ẹ, iye Naomi, a máa farapamọ́ fún àwọn tó wà láàfin. A máa ṣe bíi pé bóyá tóun bá dé ààfin yẹn, wọ́n fẹ́ pa àwọn jẹ àbí wọ́n fẹ́ ṣe kíni. Ẹ, Tadéníkà bẹ́ẹ̀ náà ni bó ṣe ń fara ẹ̀ pamọ́ tó fi Tadéníkàwò pamọ́, kò tí ẹ̀ sún mọ́ àwọn èèyàn. Ó kàn máa dédé yọ wọ ààfin, á yọ lọ. Kò ń jẹ́ kí Tadéníkàwò bá anybody ṣeré. Ẹ wo irú stepfather yẹn. Naomi ò jẹ́ kó dé bẹ̀. Naomi ò jẹ́ kó ṣe, ẹ kò jẹ́ kí Tadéníkàwò dé bẹ̀. Kó má tiẹ̀ wá sọ́dọ̀ kóun tiẹ̀ bá ṣeré. Pé kò tiẹ̀ ṣe gbogbo yẹn. Ó ṣà ń fi Tadéníkàwò ń sá fún wọn, fi ń sá pamọ́ fún wọn. Naomi ò ṣe ní fi sá pamọ́. N kò jẹ́ pé gbogbo inú palace yẹn ẹ̀gún ni. Bẹ́ẹ̀ ni. Bíbélì sọ pé ó ní òun yóò tẹ ọwọ́ wọn, àwọn áńgẹ́lì ló máa tẹ́wọ́ wọn pé in case ká má bàa fi ẹsẹ̀ wa gún òkúta. Bẹ́ẹ̀ ni. Wọ́n sọ ààfin yẹn, wọ́n sọ di ẹ̀rù jẹ̀jẹ̀ nítorí àwọn tó wá bá Naomi ní ààfin lágbára ẹ̀jẹ̀ tó dẹ̀ tún ṣẹ̀rù bá. Àwọn tó ní kí tí Naomi ní kán wá jẹun, tó dẹ̀ ń ká ọwọ́ Naomi kúrò. Gbogbo wọn pátápátá, tógo bá ń jẹ́ ti Jésù Kristi, tógo bá ń jẹ́ ti Olódùmarè lágbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run yóò gbẹ̀san Naomi lára àwọn ọ̀tá wọn. Bẹ́ẹ̀ ni o. Wọ́n ní ṣe ni gẹ́gẹ́ bá ṣe gbọ́ allegedly torí àbá wọn gbé láàfin. Wọ́n ní bí ọmọ yẹn ṣe dé nìyẹn. Ẹ, pẹ̀lú inú Naomi, ṣé mọ̀ pé bí inú Naomi ṣe rí bẹ́ẹ̀ lórí pé inú gbogbo èèyàn ṣe rí. Àwọn kedere ọ̀ka ni wọ́n, wọ́n wá ẹni tó máa ṣàjẹ́. Wọ́n ní bọ́mọ yẹn ṣe dé ààfin. Ẹ lọ kí grandpa, kò dẹ̀ kí grandma, ẹ lọ kí grandma o. Ẹ lọ kí wọn lọ ṣe kíni. Òun rò pé bóyá ó ti tán. Inú òun ti mọ́, inú òun ṣe mọ́ nínú gbogbo èèyàn. Wọ́n mọ̀ pé nǹkan wọ́n fẹ̀jẹ̀ sínú, àwọn tó máa ń fẹ̀jẹ̀ sínú tó ń tutọ́ funfun jáde. Òun lè ní òun làwọn ẹ̀dá. Ọlọ́run á dé jù wọ́n lọ. Ó tiẹ̀ ti jù wọ́n lọ lórúkọ Jésù. Torí Bíbélì sọ wípé kò sí ohun ìjà olóró kan tó lè ṣe sí wa tó máa pa wá lára. Ìyẹn iye àwọn tó ń gbàgbọ́, tó ń fi Ọlọ́run Jésù Kristi tó fi ṣe ìgbẹ́kẹ̀lé. Àwọn ni àwọn nínú ire, àwọn ni owó yẹn wà fún, àwọn ni àṣẹ yẹn tọ́lọ́run pa fún gbogbo ayé, àwọn tó ní ìfẹ́ Ọlọ́run, tó ní ìfẹ́ ọmọnìkejì, tó ní skeleton nínú cupboard, àwọn yẹn ni kí ló ń jẹ́ owó yẹn àti àṣírí yẹn wà fún látọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n bá ní ṣe ní Tadéníkàwò dẹ̀ ní ìyá ẹ̀ ṣe sódẹ̀ sáré lọ́dún, grandpa wọn wá kí grandpa wọn wá kí, wọ́n ṣàṣeré, ẹ ṣáà mọ àwọn ọmọdé, wọ́n ṣeré lọ, wọ́n ṣeré bọ̀. Wọ́n ní ojú ẹ̀rùn ọ̀yẹ́ ọ̀run tẹ́yẹ fò láì faragbá. Wọ́n ní bọ́mọ yẹn ṣe dọ́dọ̀ grandma, okay grandma, how are you, how are you? Wọ́n ní before you know it, gẹ́gẹ́ bá ṣe gbọ́ o, Jésù Olúwa gbọ́ o, bó ṣe sọ o. Wọ́n ní ṣe ni wọ́n mú, pé ṣe ni grandma lọ mú scissors. Ẹ dẹ̀ mọ́ ọmọ yẹn kẹ̀dẹ̀ rèé, kò fẹ́ kán fọwọ́ kàn òun lórí. Wọ́n sọ wípé ọmọ yẹn gan-an, ọmọ àkàndá èèyàn, ọmọ Ọlọ́run tó tọ́. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní tí Jésù bá ń ṣe tiwa, kò sẹ́ni tó lè kọjú ìjà sí wa. So wọ́n ní bí màmá yẹn lọ mú scissors o, gẹ́gẹ́ bá ṣe gbọ́. Wọ́n ní bó ṣe fẹ́ gé, ó fẹ́ mú kíní orí ọmọ yẹn, ó fẹ́ gé. Ẹ mọ̀ pé ìyá ẹ̀ gan máa ti sọ fún un, ṣọ́ra, má jẹ́ kí anybody fọwọ́ kàn ẹ́ lórí o. Even gan ọmọ mi mọ́ àwọn áńgẹ́lì tó tiẹ̀ ń tẹ̀lé ọmọ gan náà fi ìṣọ́ ẹ̀ ṣọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní bó ṣe mú scissors tó fẹ́ gé ọrùn ọmọ yẹn. Ọmọ yẹn ṣà ń bá du irun ẹ̀, ó ṣà ń bá du orí ọmọ yẹn, á máa gbé ṣojú orí, á yí lọ sọ́tùn, á yí lọ sósì. No, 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 before you know it. Wọ́n ní ṣe lọmọ yẹn dẹ̀ bu màmá yẹn jẹ lọ́wọ́, ó kàn gé jẹ ni yàmàyàmà. Lọ́mọ yẹn wá ferege. Ẹ mọ̀ pé nígbà tí wọ́n ti gé èèyàn jẹ wọ́n tó mú nǹkan object kìíní dání tó fẹ́ fi ṣe kìíní. Ǹjẹ́ ò ní ju kíní object tó mú dání, ó máa sọnù ni. Wọ́n ní ṣe ni Tadéníkàwò bá ṣe gbọ́, wọ́n ní ó dẹ̀ bu màmá yẹn jẹ. Ọmọ yẹn ṣe ferege pé kó fòun lẹ̀, kó má fọwọ́ kan ọrùn, kó má fọwọ́ kan ọrùn. Ó tán o. Ẹni tó sọ pé ṣe ló mú ọwọ́ sí orí Tadéníkàwò níjọ́ kìíní àná, tẹ́ ẹ bá gbàgbé, tá fi ṣe kìíní yẹn, tó fi sọ pé wọ́n arrest ẹ̀. Tó sọ pé ó fọwọ́ lé lórí, pé máa nǹkan fọwọ́ lé bọ̀bọ́ yẹn, Tadéníkàwò lórí. Ṣé ẹ mọ̀ pé a ṣiṣẹ́ ẹ̀bẹ̀ tí wọ́n pẹ́ ti gbọ́, ẹ lè ti gbọ́ ń bò. Wọ́n máa ní ọ̀gbẹ́ni yẹn pé ńgbà tó ń mú wá sọ́rọ̀ ààfin tán yẹ, tó béèrè lọ́wọ́ ẹ̀, tó ń ṣe oríṣìíríṣìí, tó ń sọ fún pé kíní, ó ṣàwá jẹ́ kíní, á jẹ́jọ́ láàfin. At the end of the day, níṣe la tún gbọ́ pé ọ̀gbẹ́ni yẹn ti kú. Nítorí pé yá fífi ọwọ́ kan irun kíní, ọwọ́ kan orí ọmọ yẹn. Ọlọ́run máa kó àwọn àkàndá èèyàn, Ọlọ́run máa ń kó wọn yọ. Nǹkan tó bá sọ wípé ẹ má ṣe, ẹ túbọ̀ máa ṣe. Wọ́n ní bàbá yẹn kú náà, gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Ẹ̀yin tó jẹ́ pé wọ́n ní kí ẹ má ṣe nǹkan báyìí dẹ̀ lọ ń ṣe. Ẹ mọ ìtumọ̀ nǹkan tó fi sọ wípé kó má ṣe kíni tó bá ṣe báyìí, consequence ẹ̀ wà náà. Ẹ̀hẹn. Nígbà tí ìjìyà ẹ̀ṣẹ̀ yẹn bá dé, wọ́n á ní bóyá ẹnìkan ló ń ṣe àwọn, whereas àfọwọ́fà wọn ni. So láì fọ̀rọ̀ gùn ṣá, wọ́n ní ṣe ni ọmọ yẹn dè gé step mother jẹ́ o. Bá ṣe gbọ́, wọ́n ní ṣe lọmọ yẹn dẹ̀ sá wá sí ọ̀dọ̀ bàbá ẹ̀ tó ń ké. Kí ló dé, kí ló dé, kí ló dé? Ó ní wọ́n fẹ́ fi, ọmọ grandma fẹ́ gé irun òun, òun dẹ̀ bu jẹ. Nǹkan tá a rí gbọ́ nìyẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ rí pé ó lágbára. Ó lè kú ìjọ rẹ̀. Wọ́n ní ṣe lọmọ yẹn dẹ̀ sá belébelé sá wá sọ́dọ̀ ìyá ẹ̀. Wá ń sunkún. Naomi wá ní ṣe rí kábíyèsí kan tí òun sọ pé òun ò fẹ́ wá sáàfin. Kẹ́jú òun lẹ̀, má jẹ́ kó òun wá sáàfin torí ààfin yẹn ó kún fún ejò, pamọ́lẹ̀, àkekèé. Ibi ni gbogbo àwọn tó wà níbẹ̀, ibi wọ́n ò nífẹ̀ẹ́ ara wọn. Ṣé ẹ mọ̀ pé ibi tí polygamous bá wà, ibi ni lójoojúmọ́ torí kò sí ẹni tó fẹ́ kí kábíyèsí ó nífẹ̀ẹ́ ẹnìkan ju àwọn lọ. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe rere? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ bá share, ẹ bá like, ẹ bá wa comment sí, kẹ́ dẹ̀ bá wa fi tó kù, ẹ bá wa subscribe, kẹ́ bá wa ṣe comment, kẹ́yìn náà kẹ́ gbé eléyìí yẹ̀wò, ṣó dá bẹ́ẹ̀. Kéèyàn tún délé, wọ́n ní ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù. Kí ni kí, Naomi káre. Ààbò Ọlọ́run á túbọ̀ dájú lórí. Wàá yọ ayọ̀ ṣẹ́gun. Wàá yege lágbára Kristi Jésù, wàá yege. Ayege yẹn, Àwọn ọ̀tá bẹ́ẹ̀ máa máa lù lórí wọn. Tí yege. Bíbélì sọ pé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá kúrò nínú kọ́lọ́fín wọn. Bẹ́ẹ̀ ni. Torí gbogbo àlejò kálejò tó ní kí Naomi má gbádùn ilé ọkọ ẹ̀, kó má gbádùn ní ilé bàbá ọmọ ẹ̀. Ah! Tó fẹ́ kí Naomi máa ṣí kiri káàkiri, tọ́lọ́run ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run, ẹ jẹ́ ká fi gbogbo wọn sínú kóòtù Ọlọ́run. Ọlọ́run ló máa dá síríà tó máa dábìrà. Ẹ̀yin èèyàn, ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe, ẹ bá wa fi ìtókù sí comment section. Àti sọ, àti sọ, àti sọ. Ààbò Ọlọ́run á dájú lórí wa, àánú Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ̀ka rẹ̀ ṣe gan-an, ìrẹsẹ̀ ń tẹ́tí sí wa. Jésù Olúwa wa. Àánú Ọlọ́run á wà pẹ̀lú wa títí láé àti láéláé. Àmín. Bye.